Lélẹ́yìí.
Dàkún, èló lélẹ́yìí ọ̀nà wa?
Ẹ ah, ó wọn ẹ kì í ṣe ẹrú yín o, bọ̀ máa kọ́kọ́ fún yín lọ́fẹ̀ẹ́ náà tẹ́ bá ti gbọ́ṣẹ́ wò.
Lọ́fẹ̀ẹ́.
Lọ́fẹ̀ẹ́.
Lọ́fẹ̀ẹ́. Àwọn ingredient mò ń kó jáde.
Kankan yìí tí wọ́n fi ń fọ abọ́kọ̀ yìí.
Òun ni ẹ̀hún náà pé wọ́n á ṣá àwọn lè máa sí sínú kínní.
Ọ̀nà ti wọ sky, ó ti wọ sky. Ẹjẹ́ mi náà wọ kọ́mà.
Ah.
Jumeirah Palace ní Dubai. Yeah.
Ali go to school.
Jumeirah Palace.
Ali kò mọ̀wé.
Ìwé tí yá yé ni ẹgbẹ́ mi débẹ̀.
Mo sáré pé sádà Jésù ni wọ́n wọ̀.
Ẹ.
Wọ wọ ó ní.
Ali go to school. Ali go Ali go to school.
Ṣẹ́rí. Ṣẹ́rí ọjà tí mo fún yín, ọjà tó wọ́n ni o. Ṣẹ́rí pé ń làágùn. Ṣẹ́rí mi kan tí mo gbé sẹ́ṣẹ́ mi ń làágùn.
Irọ́, mo ti mọ gbogbo nǹkan tó ń kọ́ wa o, mo ti mọ̀. Ah, ó dàbọ̀ dàbọ̀ Káyọ̀dé.
Káyọ̀dé.
Ṣẹ́gun eléré bọ́ọ̀lù, ó dàbọ̀ dàbọ̀ Káyọ̀dé.
Máa gbé níbẹ̀. Ẹ wọ́.
Ṣẹ́gun eléré bọ́ọ̀lù ni mò ń wò yìí o.
Ẹ wọ́, ẹ wọ́.
Rẹ̀mí kò ní ìyá, Ṣẹ́gun eléré bọ́ọ̀lù, ó dàbọ̀ ó dàbọ̀ Káyọ̀dé.
Ara school.